Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bẹ́ẹ̀ délé, ẹni a bá ṣe lóore àbí ṣe lóye kó dúpẹ́ o. Mo dúpẹ́ dúpẹ́ Àyìndé ọdẹ o. Tìbọ́ kí ọ̀rẹ́ mi ọ̀mọ láti jáde o. Àyìnlá mi ló kó so. Ẹni a bá ṣe lóore tí ò bá ti dúpẹ́, bí ọlọ́ṣà ìyẹn kárù ẹ̀ ní làkàbọ̀ kí ẹ̀rẹ̀ mú. Mo dúpẹ́ Ọlọ́run nítorí ọ̀rẹ́ mi, Àyìnlá mi ló kó so. Àyìnlá ló kó so tẹ̀fọ́ lọ́ fi jáde o. Bàbá akọ̀wé Àyìnlá ló, Àyìnlá mi ló kó so. Adé lórí ẹ̀ bàbá sí bẹ́ẹ̀ lẹ́sẹ̀. Àṣà kẹlẹ́nu làkàkà mi èsì. Àrẹ̀mú. Ọgbọ́n àbọ̀ Àrẹ̀mú ẹ̀dẹ́ o, Àrẹ̀mú mi kí làkà. Ẹlẹgbẹ́ bá bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni. Wọ́n lọ bá lọ́fi dáná lóko sọ̀dá ní. Àrẹ̀mú baálẹ̀ akówọ́jọ ló mú dání. Ẹ ṣe tiwa, àwa ṣọ ọpẹ́ tiwa, torí Àyìnlá mi ló kó sùn ọlọ́fin jáná. Àrẹ̀mú bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni. Òde ló pé kẹ́kí làkà o. Ẹlẹ́gbẹ́dá kẹ́kí làkà o. Àrẹ̀mú gbogbo ọ̀rọ̀ ẹ bọ́ sọ báwo ni ẹlẹ́gbẹ́dá. Bámi bá lámi lẹ́kọ̀ọ́, Àyìnlá mi ló kó sódà ní gbogbo ọ̀rọ̀ ẹ bọ́ sọ báwo ni ẹlẹ́gbẹ́dá. Báńkì òkò, báńkì òkò. Nínú Buckingham Connection, the Buckingham Legends, gbogbo wa là ń dúpẹ́ nínú lóko lẹ́yìn odi. Torí ọlọ́mìnira ẹ̀kọ́ ló kò so Àyìnlá. Ọmọ ọlọ́fin lọ́nà, baálẹ̀ gbogbo akó ọba àdúpẹ́dúpẹ́. Aláìlúwa mi làkàtẹ́. Torí pé bàbá ẹ̀ẹ́dúpẹ́ akó wọjọ́ bí. Ọlọ́mìnira ẹ̀kọ́ ló kó. Mo kí ẹ kí ẹ Àrẹ̀mú mi yọ. Mo kí ẹ kí ẹ Àrẹ̀mú mi yọ. Àrẹ̀mú làkà. Àrẹ̀mú mi yọ. Àrẹ̀mú làkà. Àrẹ̀mú mi yọ. Ẹlẹ́gbẹ̀dá o. Àrẹ̀mú mi yọ. Ẹlẹ́gbẹ̀dá o. Àrẹ̀mú mi yọ. Ó máa ṣe oògùn àwọ̀. Ògùn owó. Ògùn owó. Ọlọ́tọ̀tọ̀tọ̀ Àwórì. Kábíyèsí. Ọlọ́tọ̀tọ̀tọ̀ Àwórì. Kábíyèsí. Kábíyèsí àṣẹ. Mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Gbogbo àwọn kábíyèsí o. Gbogbo ẹgbẹ́, gbogbo àwọn mi fún yín. Mi ò ní pa àjíwá àzù. Èmi pàṣẹ ọba. Káyìn náà pa àṣẹ ọba. Kábíyèsí, adé pẹ́ lórí, kó pẹ́ fún mi, Àyìndé o.
Gbogbo ọjọ́ ọ̀fọ̀ wọ́rì lọ́wọ́ ẹ̀ lọ́wọ́. Ọ̀fọ̀ wọ́rì lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ kí ẹkú àdúrótì kábíyèsí lákàbọ̀ dúpẹ́dúpẹ́. Kábíyèsí ọba ìjọba ọmọ Ọlọ́run. Kábíyèsí omi ìgbàkan fowó kí onígbàkan ti rédé aláìlú àbọ̀ kí ẹ. Aláìlú àbọ̀ kí ẹ. Ọba Abdul Sharif onígbàkan máa wọlé ọ̀rọ̀gbá. Kábíyèsí omi ìgbàkan gbogbo ilé lọ́wọ́ ẹ lọ àbíapẹ́ lórí. Ọba Abdul Sharif, Muhammadu Sharif onígbàkan gbogbo àtọ. Ẹkú àdó tí o ọba ìṣàlẹ̀ Adésínà mi Sùlẹ̀ mọ́tò ọba. Onígbà ikú ni báwọn dúpẹ́ onígbàkan ẹ bá jayé dúdú òkú aráwọ̀ ẹ bá mi kí ọlọ́pọ̀pọ̀pọ̀ gbogbo ìyàwó rí ìwọ́ kí ẹ. Kábíyèsí tó sáyà mi ilé mo bá dé, ilé mo bá dé tó sáyà. Ilé mo bá dé tó sáyà kò kí. Kábíyèsí, kábíyèsí. Ilé mo bá dé tó sáyà. Kábíyèsí, kábíyèsí. Ilé mo bá dé tó sáyà. Kábíyèsí. Ọwọ́ aláwọ̀ ló wà. Ọwọ́ aláwọ̀ ló wà. Ilé mo bá dé tó sáyà. Àṣà pẹ́lẹ́nu kọ́ ní kẹsẹ̀ mọ́ kíyẹ̀ kíyẹ̀ o. Tó sáyà ọba. Ilé mo bá dé mọ́ kíyẹ̀. Tó sáyà ọba. Ọ̀pọ̀ wo àbábẹ́jì. Àwọn tèmi àyíndé wá sí ìwà lórí ọ̀kì. Ilé mo bá dé o. Ilé mo bá dé o. Ọlọ́pàá bàbá wọ́n rí mi. Òun àti kábíyèsí onígbàkan nílùú Ìrèké. Onígbàkan nílùú Ìrèké. Àṣà fẹ́lẹ́nu kọrin àmì àṣẹ. Ọba Abdulsharif onígbàkan àṣà pẹ̀lẹ́nu kọrin àmì àṣẹ. Àṣà pẹ̀lẹ́nu àmì àṣẹ. Ẹ máa kú àdúrótì. Ọba onígbà kùnrin máa ń dúpẹ́ kábíyèsí ọba Elias ọba ọlọ́rọ̀ ìjọlu ọlọ́pàá mọ́ta ní Lagos State. Lápò àwọn pẹ̀lú mẹ́jọ́mẹ́jọ́ pẹ̀lú mẹ́jọ́mẹ́jọ́ kábíyèsí ló ń wá bọ́. Ọjọ́ ìjímọ̀ tó kọjá lọ, àìní wàásù mi láṣàṣẹ ọba kábíyèsí ọlọ́pàá pọ̀tà pàtàkì Lagos State. Kábíyèsí nílùú àgbọ̀wá adé ọpẹ́ lórí. Wọ́n dàbẹ́ kábíyèsí. Adé ọpẹ́ lórí. Àṣẹ apẹ́ ẹlẹ́nu. Ọlọ́pàá ti ìlú Ọ̀tà Ọ̀tà ní Lagos State. Ẹlùkú mẹ́dẹ́mẹ́dẹ́, ẹlùkú mẹ́dẹ́mẹ́dẹ́, wọ́n lè ọba fèrè lẹ́jà. Kábíyèsí ọba Elias.
Ìjẹ̀lú ọba. Àwọn tèmi àyìnlé mọ́pọ̀ làwọn òun ọkọ̀ Fọláṣadé àná mi tún ní. Àná mi tún ní. Torí pọ́ǹkù Ṣadé ni mo jẹ́ olórí ọba. Bàbá ọmọ méjì mi èjì rẹ̀. Bàbá ọmọ méjì mi èjì rẹ̀. Mo kí ẹ kábíyèsí òkú akọ. Ọjọ́ Jímọ̀ tó kọjá, òun la ṣàṣẹ ọba. Ọba jókòó tímọ́tímọ́ sórí àlebà. Wàá ṣogún wàá ṣọ̀gbọ̀n ọlọ́wọ́ á bá wa ṣe. Kábíyèsí, ó wá látàdé ìgbà ó wá kádé nílé. Ó wá tún lè bàbá ẹ̀ ṣe. Kábíyèsí àgbẹ̀ apá lórí. Gàdíwà. Àwọn bàbá wo lẹ mọ́ra ọba? Àyìndé Adé, High Chief Abu, Abu jẹ́ lílì bí Àyìndé olódodo. Ìyálóde Ramọ́ta láyé ní mo kí ramọ́ramọ́. Ramọ́ta ramọ́ta. Olúwa yóò fojú. Ramọ́ta láyé. Bí mo ṣe kí Ramọ́ta láyé mi, ìyálóde ọbabìnrin tó tún jálága orí adé, orí adé local government chairman mọ́ kí ẹ. Èèyàn tí Ramọ́ta láyé ó ṣe ní yóò níbà. Adédayọ̀ ọmọba. Àwọn tèmi Àyìndé mọ́bọ̀ ọ̀làwọ̀. Oṣù Ramọ́ta ló bí. Alága ìjọba Ìsọ̀lọ̀ Ọlásọjú Adébáyọ̀ Arẹ́mú. Adébáyọ̀ mọ́ kí ẹ. Àyìndé Adé ní Abu Àbújá lílì olódodo Abu olódodo baálẹ̀ ti jẹ́ dodo. Ọmọ ẹlẹ́gùn àjọfọ́ ìbò. Ọkọ̀ Fẹlẹ́ríkà, ọkọ̀ Rachel, ọkọ̀ Saida, ọmọ Bọ́wọ́jì, bàbá Musa Yusuf mi. Bàbá Abdulrazak, Bàbá Zainab, Bàbá Ismail, Bàbá Ahmed, Bàbá Aziz, Bàbá Abdulfatai, Bàbá Ibrahim, Bàbá Sarah. Àwọn aláàjì Lukú mọ́nù mi, Olúọmọ LNK. Àwọn Táíwò Òdòdó Àbànà. Olórí ẹbí ìjọ dodo. Àwọn Sàǹkìwá ọdọ fún ìjọ dodo. Àwọn Jimoh Balógun o, Balẹ̀ ìjẹgẹmọ. Àwọn Ismail Ìdòwú, Olúọmọ Kejìgbò. Ẹkú àdúgbò ló ti bọ̀ kí yín. Olórí oṣù mọ́dúpẹ́. Àbí ọlọ́lọ́lọ́ ọlọ́lọ́ àbọ̀ kí ẹ síbísíbí. Ṣáàkì. Mo máa kí ẹ kí ẹ orí bí. Bàbá ọba, bàbá ọba. Káàdì yàrá sùn kí ẹ ká Tó bá ti já àwọn tó bá wọn múra yìí, ẹ jẹ́ kó kù ké síbí. Ọdún nígbà ẹkùn láwa yìí lọ́rọ̀gbà gbogbo àwọn tó bá wọn múra ẹjọ́ bọ́ bí. Ọdún nígbà ẹkùn láwa yìí kí ni kan ò lè ṣe arábá bí. Ilé lára ọmọ nífọ̀ owó ṣe. Ọdún nígbà ẹkùn kò sóṣì ní ìgbà arábá bí. Ẹ mọ orúkọ bàbá wa jẹ́ ẹnu mi kàlù wọn onígbà ẹkùn lọ́ba wa jẹ́. Àbújá ẹ̀mí ìmọ̀ kí ẹ sí mi àbúrò lọ́dọ̀dọ̀. Àkọ́yí ìjà dòdò lọ́wọ́ ẹ̀ ló ẹ̀ rí. Àkọ́yí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.